Hi guys, my name is Temitope Oshoba. Like you guys already know. Please guys, I'm begging you people in the name of God.
Tó ẹ̀yin àmì nílé, ẹ wò bá a ṣe gbọ́ ìròyìn lélẹ́yìí o, ó jẹ́ kàyéfì fún wa ni, nítorí ìròyìn tá a gbọ́ yìí, ó ní agbára wípé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ó ti dolóògbé o. Àbí nígbà wo la gbọ́ títí St Janet? Kọ́lọ́un mọ̀ wá ṣàánú wa báyìí o ní entertainment industry. Ha, ó lágbára o. A mọ nǹkan tó ń ṣe Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, a mọ nǹkan tó ń ṣe wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ breast cancer yìí náà ni. Ẹ wo, kí n ṣe tó mẹ́nu bọ̀rọ̀ ká tó sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nítorí ah, ó lágbára. Ẹ wo, mò ń bọ̀ náà, ẹ jẹ́ ká sáré wo nǹkan tí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà tí wọ́n sọ bíbá ẹ̀ náà. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé.
A ní dókítà ti sọ wípé mo máa wà lórí oògùn fún odidi 5 years. Tí bá dẹ̀ wà lórí oògùn yẹn fún 5 years, mi ò gbọ́dọ̀ bímọ. Ìgbà tá a dẹ̀ ń sọ yìí, ọdún tó kọjá ní December, mo pé 39. Ọjọ́ yẹn mo ṣáà ń fọwọ́ kan ara mi ṣá, mo wá ṣáà rí i pé ah, kí ni kíní tó wà níbí báyìí, pé kíní yóò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bí kíní ẹ̀wà kékeré yẹn. Mo ṣáà rí pé ṣáà wà níbí kan bí báyìí. Mo bá lọ sí ilé ìwòsàn private, ní dókítà yẹn bá ní à pé kò sí nǹkan kan, wípé bóyá nítorí pé mo ti wà ní stage láti bímọ, pé mi ò dẹ̀ tí ì bímọ rí, mi ò dẹ̀ tí ì breast, mi ò tí ì fọmọ lọ́yàn rí, pé torí ẹni pé kò sí nǹkan kan. Mo ní ó dáa, kò sí wàhálà, mo dẹ̀ lọ́lé. Àmọ́ ọwọ́ mi ò kí ń kúrò ń bẹ̀. Ẹ mọ̀ nǹkan tí kò sí lára mi tẹ́lẹ̀ tó dẹ̀ kọ̀ déédéé wà ń bẹ̀, wá di wípé ó ń tóbi, ó ń tóbi, ó ń tóbi. Mo rò pé ah, èmi ò, ara mi ò balẹ̀ pẹ̀lú nǹkan yìí o. Mo bá ṣáà lọ sí ibi tó máa ti ń ṣe àyẹ̀wò pé ok, pé kí ló ṣẹlẹ̀. Wá ní pé kíní ló wà ń bẹ̀, lump. Àṣà yọ. Mo dẹ̀ ti ń live life mi lọ, mo ti rò pé mo ti wà okay. Àṣé bó ti ṣe ṣe, wọ́n ti yẹ̀ wò ní general hospital, wọ́n rí wípé ó ní àrùn jẹjẹrẹ. Ẹ̀wọ̀ ọjọ́ yẹn ẹ̀ kò ń ṣe ọjọ́ dáadáa, because mo ti ẹ̀ believe wípé, mo believe pé orúkọ bẹ́ẹ̀ yẹn lè wà lára mi. Kò yé yín, I'm sorry. Mo ṣáà jókòó, mo pé ah God, pé kí leléyìí, àrùn jẹjẹrẹ kẹ̀, pé ṣọ́ máa fáyàn mi lọ ni, ṣọ́tà mi máa kú ni, kí ló fẹ́ ṣẹlẹ̀ ládùúgbò gbogbo wàhálà mi? Kò sí ìyá, kò sí bàbá, èmi nìkan. Mo ti ń hustle, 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 mo ti ń ṣe, mo ti ń fà á, fà á, fà á, fẹ́ kí everything ṣáà lè tóra wọn, pé ṣé bí mo ṣe máa wá end life mi lélẹ̀. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ni máa ṣe prayer pé Ọlọ́run, mo ò kí ń ṣe born again o, àmọ́ nínú ọkàn mi yìí, mi ò ròbí sí ẹnikẹ́ni rí, mo dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, má tún mi dá sí burúkú Ọlọ́run, mi ò fẹ́. Bí mo ṣáà ṣe délé lọ́jọ́ yẹn, gbogbo system mi ti dàrú. Ẹ wo, mo ti ẹ̀ get ara mi mọ́. Mo ṣáà bẹ̀rẹ̀ àdúrà. Ẹ wo, àdúrà ń gbà o, Ọlọ́run ń gbọ́ àdúrà. A bẹ̀rẹ̀ sí ní máa ṣe prayer. A bá tún padà sí hospital, wọ́n ní pé mo máa ṣe nǹkan tó ń pè ní CT scan láti mọ ibi tí ó ti spread dé. Ìgbà tá a máa ṣe CT scan, CT scan mi negative, kò sí nǹkan kan.
Ah, ó mọ̀ lágbára o. Oríṣiríṣi nǹkan làwọn ìbéèrè làwọn èèyàn wá ti ń béèrè pé kí ni nǹkan tó wá tún wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti ṣe gbogbo kínní tí ó dẹ̀ jáde tán ni pé ara wọn yá. In fact, Folúkẹ́ Dáramọ́lá was actually there nígbà yẹn nínú hospital. Ìyábọ̀ Òjó was there too.
You guys, guess who's here? Ta-da! Auntie Iyabo is here. Oh my God, Auntie Iyabo, thank you so much. I love you. Auntie came to see me, guys. Mwah. You guys, guess who's here? Ta-da! Auntie Iyabo is here. Oh my God, Auntie Iyabo, thank you so much. I love you. Auntie came to see me, guys. Mwah.
Why am I going through this route is because the love is actually so massive. Àwọn èèyàn ṣùgbà wọn, wọ́n ràn wọ́n lọ́wọ́. But nísìnyí, nǹkan tá à ń gbọ́ ní orí social media òun náà ni wípé due to the sickness of the breast cancer, òun náà ni ó ṣekú pa wọ́n. Kọ́lọ́un kó ṣàánú báyìí o. In fact, Madam Folúkẹ́ Dáramọ́lá, àwọn náà ti lọ sórí Instagram page to drop RIP. Wọ́n ní pé, as you can see on the screen there. I mean, she actually fights. She fought, actually. She fought, she fought, she tried her best, but it is well. Kọ́lọ́n kó ṣàánú ni o, kọ́lọ́n kó ṣàánú ni. Ah, kọ́lọ́n kó ṣàánú ni. And ẹ jẹ́ ká, like, ẹ jẹ́ ká, this is not even about taking care, pé ká máa take care health wa àbí nǹkan kan, but then, ah, ọ̀rọ̀ yẹn, ẹ wò, a máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ìyẹn ṣá. But then ó ní fọ́nrán kan tí mo fẹ́ jẹ́ ká wò. Bá a ṣe ń wo fọ́nrán, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa share opinion wa ní abala àríwísí lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́n kí ó jọ kó bá wa foríjìn tẹ Madam Temitope Ọ̀ṣọ́bà. She really tried, she fought. I mean, she tried, she tried, but ó rí bó ṣe rí nìyẹn. Àfi kọ́lọ́n bá wa kó dáríjì wọ́n, kó foríjì wọ́n.
Hello, my fans and friends. Been a while. As you all know, I have been on a journey of healing and recovery. Battling cancer wasn't something that was easy for me, but with the help and support and prayers of you, my family, friends, fans, well-wishers, I was able to pull it through. I am ready to bring my talent back to the screen. I also want to say a very big thank you to all those who stood by me during my darkest hour. Thank you. I'm sorry. Your prayers, text messages, calls, give me strength to keep going. It gave me strength to let me know that I have a very strong and loving community behind me. Thank you. I am thrilled to reintroduce myself, to let you know that I am back to the industry. I am ready to bring my talent back to the screen once again. Get ready for new roles, new stories, and new inspiration. I am back and I am ready to shine. And I am Temitope Oshoba.
Yeah, she's shining and she keeps shining. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ nílé, ó lágbára o. Àfi kí Ọlọ́run kó bá wa fi orí jìn Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Kọ́lọ́run bá wa forí jìn wọ́n. Ah, she actually tried. I mean, kó lágbára o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa take care health wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ wo, ẹ bá wa subscribe, ẹ bá wa pín káàkiri ìgboro ayé. Ẹ fẹ́ràn fídíò yìí. Ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.